Àfìrè ọmọ olówó dúró ọmọ ajífọ́sì ńlẹ̀ mi ń ṣe. Ìyá mi Oyènẹ́kan Olúkẹ́mi Bánkẹ́ JP, ilé ló bá wà òwò kankan ńlẹ̀, ẹ̀yìnkùnlé ló bá wà. Mo ní o mọ̀ bọ̀ nígbà àgèdè òní ní sọjọ́ bí rẹ̀. Mo bínú pé mo bọ́ ọ lóye, mo pè ọ́ lóko ọkọ rẹ̀ àtàtà Adépọ̀jù Olúṣeun Oyènẹ́kan JP náà gbé mi wá. Wọ́n ní mọ̀ báwọn kí ọ ní méje mẹ́jọ. Wọ́n ní àríkẹ́ mọ̀ ń bọ̀ wá bá mi kí aya rẹ̀ lọ́dẹ ọkọ ni, aya alálùbáríkà, aya tó ń dúró tọkọ, tó ń ṣèké àwọn ọmọ ni. Ìyá Olúwa Ṣínà Ayọ̀mí okú ọdún, ìyá ọmọ Kẹ́hìndé okú yèédú, ìyá ọmọ wọnú ọlá igbá alẹ́ rẹ̀ èlé ni, ìyá ọ̀rẹ́ Olúwa àwọ̀ olé rẹ̀ èlé ni, gbogbo àwọn ọmọ rẹ̀ ní mọ̀ kí ọkọ ọdún. Ìyá ọmọ tuntun jòjò lọ́jọ́ sí òkìkí ọlá àlàdé, ìgbà ọdún ọdún kan ni. CEO Olúwaṣínà Ayọ̀mí Kenny Full Stop Nigeria Limited, Gbági nìbàdàn. Àṣeyí sàmọ́dún òní fọdún èyí ṣàṣemọ́, òní fọdún èyí mọ́ nira, ibi òní bá ọ, òní dẹdun arinlẹ̀, òmò ní báwọn mòṣì láyé yìí tó wá. Àbúrò rẹ, ọmọ ìyá rẹ Àtinúkẹ́ aya Balógun ní mọ́ kí ọkọ ọdún. Ọ̀rẹ́ rẹ pàtàkì pàtàkì Alájà Àdíràtì Àfọlákẹ́ aya Poplat ní mọ́ ń wí fún ọ pé òní fọdún èyí ṣàṣemọ́, ọkọ rẹ Adépọ̀jù ní mọ́ kí ọ ní méje mẹ́jọ. Wọn ló gbó ó tọ̀ ó gbó bí àwọn àgbà kan àgbà kan nílé àwọn bàbá àtóbíọ Ìbàdàn ní í ṣe lé àwọn bàbá tóbíọ. Ìwọ lọmọ Ìbàdàn ajẹrọsù, ọmọ ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ kò yọ, ọmọ arógun mọ́sá, ọmọ ọkùnrin ogun, obìnrin ogun gbangba níjà, ọmọ kúkú ndúkùn wọn ò bá ń bọ́rọ̀ mi abọ́rọ̀ mi kìkì ẹ̀jẹ̀, ọmọ ọ̀bọ́gbọ́n tinú ọ̀bọ̀lọ́bọ̀ ń ṣe, ọmọ lákòrò ń bótó, ọmọ òkè là ń balẹ̀ bí ìjà. Ìwọ lọmọ ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ìyá mi òye lẹ́kàn àyà wọn lẹ́gbàlágbólé aboríṣà ìpòrò sódẹ̀kẹ́ ẹ̀kọ́ ọdún òní ẹja lélẹ̀ àwọn ọkọ yín. Bá mi Adépọ̀jù àwọn nìlàdósùn bọ̀rọ̀ gbọmakinlówó ẹ̀yọ nípò nísílẹ̀, ọmọ oníta àgbàǹgbà tán, ọmọ alágbàlá ò gbaramu gbaramu, àwọn ọlọmọ àfẹjà dáná yẹn já nígbà tí kò sí igi nílàdó, ó lọ rẹjà lódò, ó fi dáná yẹn já. Àwọn ọlọmọ ẹgbàmọ lisa àbí agbóngbò àkàlà. Ìyá mi Báńkẹ́ Olúkẹ́mi, èèyàn onílé bàbá kọ́mọ̀ ní ti ìyá mẹbí wọn lọmọ Yèyé Rìsì of Ìjẹ̀ṣà land, Yèyé Rìsì of Ìjẹ̀ṣà land níjọba ẹlòmíín lọ. Ìwọ lọmọ agboolé fáwíbẹ̀ sọ̀là, ọmọ wa òkun rémirémi Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ olùmọ̀gà, ọmọ àtìgírọ̀nìyàn, ọmọ èṣù méjì ó fà ìrẹ́yìn lẹ́nu, ó fi àròbọ̀ sẹ́yìn èjì, ọmọ ìtawàrà òkè ìsà, ọmọ kéjọ́ ní lẹ́sẹ̀ bí èèna ńlẹ́ o. Ìgbà ọdún ọdún kan ní láṣẹ Elédùmarè. Bí wọ́n bá ń bèrè pé ta ní ìkọrin ewì sí ọ létí, mọ́ ọ bá ń wí fún wọn pé mi Àríkẹ́ Chanta ni, ọmọ olówó dúró, ọmọ àsùnkúngbadé, òun ló kọ́kọ́ gbadé o, bẹ́ẹ̀ dẹ́fẹ̀ẹ́ ẹ béèrè tán.